Ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín.
Hello, everybody.
Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu.
Má jẹ́ kó ọlọ́pàá tí kò everybody.
Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín.
Portable, Portable, Portable.
Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu. Mo fẹ́ mọ ọ̀gá yín.
Àní kò ní sùúrù.
Your boss, I want to know ọ̀gá yín.
Ah, violence ní ilé ìtọ́ wa yìí.
Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu.
Wàhálà wà lálẹ́ yìí o.
Mo fẹ́ mọ ọ̀gá yín.
Your boss.
Your boss, I want to know ọ̀gá yín. Àwọn ọlọ́pàá máa kó anybody lẹ́nu.
Ogun jẹ́ àsọ̀rọ̀, jẹ́ àsọ̀rọ̀.
Mo fẹ́ mọ ọ̀gá yín. Your boss, I want to know ọ̀gá yín.
Welcome, everybody. Ẹ káalẹ́ o. Ah, this one is a very short one. It's going to be a short one. It's just for us to know that, just to give us an insight into what is happening on Instagram. Instagram is on fire now between Iyabo Ojo and Gistlover. Their own violence. I will talk about it tomorrow. But like the topic, who is a betrayal, is what we want to be talking about tonight. Who is a betrayal? Is it Princess the comedian or Iyabo Ojo that feels she has the monopoly of the comedian because she has once lent a voice for the comedian when she had a problem? So that's where we are tonight. But before then, let me give you an insight into what happened yesterday. Yesterday, lánàá, ṣé ká ṣe ń Yorùbá? Ní àná, can you please comment? Let me see that people are watching me. Lánàá, because it's short, it's going to be a short one, like I said. Welcome on board. Yeah, you're on Prevailing Issues with Ajoke. Èké la máa ń ṣe ń bíbá. Tá bá ti rékè tó ṣe sharp, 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 àsáré gbé wá. Ní àná, it was all about Apostle Suleiman and Abubakar Alima, and we saw how Princess conducted the interview between Alima, the case between Alima and Apostle Suleiman. So it was a tough one yesterday, really. So while they were having the interview yesterday, the story of this is this. While the interview was going on yesterday, let me put my picture so that you'll be seeing that one fine girl is interview is talking. While the interview was going on yesterday, I think the live video went off several times, and Gistlover was wondering what was happening. Mi mọ̀ ẹni tí ò bá mọ̀ nípa story yẹn, Apostle Suleiman, wọ́n accuse wọn allegedly pé wọ́n Halima Abubakar sọ pé wọ́n dó òun pa, wípé ìgbà tó dẹ̀ ti dó òun pa, láti ìgbà tó ti dó òun pa lòun ò ti gbádùn ara òun mọ́. Ẹ ṣáà máa Apostle Suleiman, ẹ pásítọ̀ ni, ẹ pásítọ̀ Ọlọ́run. So òun ni problem tí ó wà nílẹ̀. Ẹ jẹ́ kí n lo fine girl yìí as my picture. So Monica More, it's not that she has an interest in it. We will talk about that. So the thing is, her name has always been in that book, if you don't understand. Bóyá ẹ mọ̀ pé Iyabo Ojo, orúkọ ẹ̀ náà ti wà lórí ọ̀rọ̀ mo ti kábíyèsí, kábíyèsí tí mò ń wò yìí, olórí Ashley, very pretty, òun mò ń wò lórí kíní, òun ló jẹ́ kí n máa sọ kábíyèsí. So láti ọjọ́ àti tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tẹ́ bá rántí wípé Iyabo Ojo's name has always been in the list of àwọn tí Apostle Suleiman tó ti bá sùn. Ṣó ti yé yín? In fact, she is the one tó ń refer sí pé Apostle Suleiman ó bá òun àti ọmọ ẹ̀ sùn. You understand? We know they said she dated Apostle Suleiman. You understand?
Yeah, sorry, sorry, sorry. No, no, wait, wait, wait. So we know they said she dated Apostle Suleiman, but kò tí ì sí evidence kankan to back it up. But yesterday, while they were talking, her name came up, and Princess stylishly avoided it to be mentioned. Now, and you could see that even Halima herself was very cautious in what she was saying. She was just laying her facts down, and she said it that even Apostle told her that Iyabo is his cousin. So for Iyabo to come out today, and she was very angry. Initially, when I saw that she unfollowed, she initially sent this. This is what she wrote out initially when this evening when she wanted to start her violence. You know, Iyabo, Iyabo kì í gba Iyabo wàhálà ti pọ̀ jù Ọlọ́run rẹ. Iyabo first place, Iyabo, you know I love you, but you wàhálà ẹ̀ pọ̀. But we will know why she's angry. And I will tell you, if I were in her shoes, I might be angry too. But maybe she's getting it wrongly. You understand? Now, in her post, she said, wípé ó mà jẹ́ kéèyàn máa ṣọ́, kéèyàn máa mọ oore mà níwọ̀n o. Gistlover tiẹ̀ ti gbé náà, she's deleted, but Gistlover ti gbé. Ó ní oore níwọ̀n o wípé, look at what she wrote. She said, oore níwọ̀n o, oore níwọ̀n o. I have learned this in glasses me that. Ẹ jọ̀ọ́, má bínú, let me use my glasses so that I can read it well, so that we understand where we are coming from. She said, oore níwọ̀n o. I have learned this in the hardest of ways. Never inherit anyone's energy. Never risk your life or take a bullet for one and nobody. Never go beyond and above for anyone. Because when you do and they turn around and stab you, it hurts differently. It's okay to help, but with great caution. You understand? Now, what is the help she rendered Princess? If you remember, we can all recollect what happened during Baba Ijesha's case, when she was the only one that stood out and spoke her mind. And I think because of that, Iyabo inherited so many enemies because of Baba Ijesha's case. For real. Ẹni tó bá jẹ́ gbogbo àwa tá wà lórí ìlà yìí, à nípa irọ́. Tó bá ní ẹni tó inherit ọ̀tá jù lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ìyábọ̀ ni. Mi ò rí artist náà bó ṣe sọ̀rọ̀ tó ṣe ṣe tó di pé bàbá tó kú, ẹ rántí babaláwo tó kú yẹn, ó ṣẹ́ ìpè fún Ìyábọ̀ pé Ìyábọ̀ máa tó kú, tó di pé Ìyábọ̀ náà kọ́lọ̀ tó gbéga. Àdẹ̀mọ ìrìn tí àwọn àìmọye àgbọ̀rọ̀dùn tó yẹ pé ọ̀rọ̀ yìí ò kàn wọ́n, but wọ́n kàn fi pé why would Ìyábọ̀ go to that extent of saying she was going to sell her house? So she was so passionate about that. And this is it. Let's just watch this together and see the way Iyabo behaved because of
Tó ṣe báyìí tí yẹn ti yá tó ṣe báyìí tó lẹ̀ ṣé ẹ jẹ́ kí ẹ fídíò Bàbá Ìjẹ̀ṣà fún yín tí sọ̀rọ̀ release ẹ̀kẹ́ máa wò ó.
ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà.
Tó ṣe báyìí. Ó tún fọ ọkọ̀ mọ̀ yẹn báyìí yẹn tún tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ó wá ní kọ́mọ yẹn bọ́ bàtà fún un. Olórí burúkú lè bẹ̀rẹ̀ bọ́ bàtẹ̀. Ó wá mọ́ wọn ọmọlọ́mọ wá sọ má sì má jẹ́ kí wọ́n àwọn ní àwọn tó fẹ́ máa sọ ọmọ kẹ́mi ò ṣe lesbian má sọ kí ọwọ́ mi jẹ́ kí boyfriend mi wá sọ kí ọwọ́ mi. Ló bá mú ọwọ́ ọmọlọ́mọ ló ń sọ̀kì ẹ̀. Ló mú ọwọ́ ọmọlọ́mọ ló bẹ̀rẹ̀ sí ní ńlá ló ń la. Kò ní dá fún Bàbá Ìjẹ̀ṣà, kò ní dá fún Bàbá Ìjẹ̀ṣà, support Bàbá Ìjẹ̀ṣà. Ayé yìí máa jọ block ni. Èmi mo dá dúró. Ṣé ẹ sáà ló ti pẹ́ tí mo ti fi Yorùbá yín sílẹ̀? Mo dá dúró ọ̀dẹ̀ bí alájà anybody bá tún sọ́la pé fẹ́ ya Yorùbá fi máa yà. Ó yẹ ibẹ̀ yẹn, mi ò gbádùn o. Gbogbo wa la ní wèrè, à ń bo wèrè wá ní. Ó ṣe ọ̀rẹ́ mi. À ń bo wèrè wá ní o. Yọ̀mí, màá bẹ́ẹ̀ iná tán bí owó. Sórí ìtò kan yẹn tó gbé jáde yẹn, ó wrong. Ó wrong bàjẹ́. Tó o bá jẹ́ accept kó wrong, wàhálà tiẹ̀ ni. Ọmọ ọmọlọ́mọ ń ti ọwọ́ bọ́ lára ló ń ṣe báyìí, ó ń ṣe báyìí. Ọmọ yẹn ń ṣe báyìí fún, ṣe báyìí fún. Ìgbà tó yá wá ní kọ́mọ yẹn kó lọ bá òun gbomi wá. Kò lè sí kámẹ́rà nínú kíṣìn. Ó dẹ̀ dìde. Ó dẹ̀ ọmọlọ́mọ ṣe wọ kíṣìn lọ because fídíò yẹn wọ́n á lè gbọ́ kan tí wọ́n sọ bọ́tà pẹ̀lú pé ọmọ yẹn dìde. Ó wọ kíṣìn lọ. Ó dẹ̀ dìde, ó tẹ̀lé ọmọlọ́mọ wọ kíṣìn. Ṣé ká wá dúró nígbà tó bá tó kó bàbá ọmọ inú kíṣìn kó tó wá kàn mọ́nu lé ni? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ń sí ẹ̀yẹ lórí burúkú Yomi Fábíyì ẹni ìṣẹ̀fọ́mọ̀ lẹ́ẹ̀kẹ́ ni kò bá sùn. Ṣé ó nígbà tó bá rí èkó ẹ̀wọ̀ kíṣìnù? Torí olórí burúkú ni ẹ́. Èmi àti ọ̀dọ́ mọ̀ ń pa kínní náà ni èmi náà mo ṣe findings mi débẹ̀. Kí ló dé tó ṣe fi findings ẹ kó tó post, kó tó mislead àwọn ó ti wà ní kó send ẹ̀ sí mi náà pẹ̀lú picture ẹ̀ kí n post ní ìdẹ́ lóhùn ni. Torí mi ò ń ṣe yóò fò, mi ò ń ṣe yóò ṣì, mi ò ń ṣe yàrá dáradára. Gbogbo nǹkan ló lè gbà lọ́wọ́ mi, ẹ̀ lè gbọ́mọ lọ́wọ́ mi.
Kábíyèsí.
Ah, kò possible. Yomi, Nítorí fẹ́ bá mi pò yóò lè pò tán. Mo ready fún ẹ. Gbogbo ẹlájì tí mo fi ṣe TikTok máa gbé sílẹ̀ kalẹ̀ báyìí, máa fi fèsì ẹ̀. Torí mi máa ń jà, máa dúró sórí òótọ́ mi. Torí wọ́n ló tan náwó wèrè, ó dẹ̀ máa rí wèrè tó tan náà. Wèrè tó tán náwó yẹn o máa rí Yomi, torí màá bẹ́ẹ̀ ná tán bí owó.
Ṣé rántí nǹkan tí mo play yìí? This is the root of ohun tí wọ́n fi ń bá Ìyábọ̀ jà, tí Ìyábọ̀ fi di ẹlẹ́tẹ̀ẹ́ lójú gbogbo aráyé. Reason ni pé as at that time, Ìyábọ̀ claim pé òun náà ti jẹ́ rape victim rí, survivor rí. So being a rape survivor, she believes that any child being molested should be protected by all and sundry. So when Princess came to her, she heard of the case. She stood by Princess and ó dúró tán. Tó bá ní èèyàn dúró tán gallantly, Iyabo Ojo dúró tán fún Princess. Number one, ẹ má gbàgbé pé Princess tá à ń sọ yìí gan, as at that time gan, kò ń ṣe pé à ń gbóhùn wọn mọ́ dáadáa. Career wise, Princess gan ti ń lọ́lẹ̀ ṣe to understand. But because of the fact that people like Iyabo Ojo stood for her, people were able to hear her voice. She was able to raise that voice up for Princess, the comedian. Now, Baba Ojo, sorry, Baba Ijesha was sentenced to Anike Gold. God bless you. Ẹ ṣé gan ni, please help me to comment so that I know people are watching. Please help me to comment. So Iyabo Ojo, I mean, Princess, they got good justice for Princess's daughter because of people like Iyabo Ojo, Just Adetoun, and few others. But in that movie industry, Iyabo Ojo inherited more enemies, even not even within the industry, outside the industry. Ẹ yìí rí àwọn èèyàn tó yìí máa ń ṣẹ́ èpè fún Ìyábọ̀ di ọ̀la lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí pé òun ló ti Bàbá Ìjẹ̀ṣà sí dé ibi tí ó wà. Forgetting the fact that they will have looked at the case, the facts surrounding that case in the court of law before any judgment could be given. So for people to say pé Iyabo Ojo ló ti Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n yẹn, it's all bull crap. Forget it. Wọ́n ti wo case yẹn lọ́tùn, wọ́n ti wò ó lósì kí wọ́n tó lè sọ pé báyìí ni Bàbá Ìjẹ̀ṣà ṣe máa lọ sí ẹ̀wọ̀n. But what we are saying is this. Now, láti ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, ẹ rí i pé Princess náà ó ti profile ẹ̀ náà ti lọ sókè díẹ̀. Ẹni tó dàbí pé profile ẹ̀ ti lọ sílẹ̀ tẹ́lẹ̀, she's coming up as she used to be a comedian, but nobody heard about her again. But because of that case, she came out again and she's doing well now. She's on Facebook doing Facebook Live. So yesterday, Gistlover, we all know that Gistlover is faceless, is a brilliant blogger because he's helping people. I'm not saying he cannot drag people, but he's doing it, he or she who is under that Gistlover is doing well concerning charity. When people have problem, he stands by them no matter what. Now, going forward, yesterday, Gistlover consulted Princess the comedian, gẹ́gẹ́ bí pé òun náà ti di blogger, wípé, "Look, you know I am faceless. You will hold this interview for me. Do not forget one fact that this interview tí Princess fẹ́ lọ grant yìí, Iyabo Ojo is in that story." Wọ́n ti sọ pé Iyabo Ojo ti fẹ́ Apostle Suleman rí. Ó wà lára àwọn tọ́nà ṣe two some, three some, 17 some or whatever some some they are doing. Now that story has gone long time ago. Now Princess came out yesterday and had the interview with one of the victims, alleged victims, ẹ jọ̀ọ́, alleged ni o, alleged victims of Apostle Suleman, who is in the name of Halima Abubakar, an actress, a Nollywood actress, who came out to tell the whole world that Apostle Suleman, she had abortion for Apostle Suleman three times. They dated for 6 years. He lied to her that he was having problem with his marriage, that he was separated from his wife, which of course we all debunked that. We all say, told her to her face that that's a big lie, and you could see that people were commenting on her. That's another story for another day anyway. But going forward, while Princess was having that interview yesterday, the video was going off and on. You know, it's life. The life was going off and on, and I think it went off for about five times. While that video was off, Iyabo called Princess. Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi o. Iyabo called Princess because Iyabo's name was once mentioned while the interview was going on. And what was mentioned in the name was that Apostle Suleman said she's his cousin. That she was surprised when she saw that Alima saying, "I was surprised when I saw Iyabo's name being one of those ones that Apostle Suleman had slept with." Now, when that video went off, Iyabo was calling Princess. As at yesterday, I knew something like that could happen. Forget about the fact that I am not going to take side, yeah? But if I were to be in Iyabo's shoes, I would feel the same way. Number one, Gistlover was not aware that Iyabo was calling Princess. Do not forget that Iyabo is Princess's friend. If I call you my confidence, if I call you my friend, forget about the fact that she stood for Princess before when the case of Baba Ijesha, that was why I played the Baba Ijesha's case. You could see how passionate she was in that case. Gbogbo àwọn tó jẹ́ comedian working with Princess, there was nobody with us at that time. Now, for Princess to now announce to the whole world, when I say the whole world, by telling Gistlover that guess who has been calling me? Iyabo has been calling me when this thing was. So Gistlover now posted it on his wall yesterday. Tàbá tí gbogbo àmàkà máa ṣe nǹkan pẹ̀lú nǹkan o. Gistlover posted it immediately pé wọ́n ti ń sáré kàtàkàtà kílẹ̀ tí ì gbọ́. They are running helter skelter. Iyabo has been disturbing my interviewer. Let me say it the way he said it so that I don't go offline. You know, that, mo fẹ́ kà gangan so that I don't say what is not on the paper. Tí kìíní yẹn ló ti, in fact. Anyway, what Gistlover posted yesterday was that while the video was going off and on, while the video was going off and on, Iyabo now, when this lady sent the message to Gistlover, she shared it with Gistlover that Iyabo has been calling me, oh. Iyabo has been calling me, oh. Do you get me? Iyabo has been calling me, oh. And Gistlover now posted it that wọ́n ti ń sáré kìtìkàtà, wọ́n ti ń sáré kàtàkìtì. Do you get me? I think he resent it this morning, this afternoon again. So, okay, look at what she sent to Gistlover. Please, ẹ jẹ́ ká wà objective. This is what she sent to Gistlover. If you can read it, I will read it for you.
Tí àwọn kíjọba jáde máa dá padà sẹ́wọ̀n yẹn.
Wait.
Ó ti
Ah, má tí dá Bàbá Ìjẹ̀ṣà padà sẹ́wọ̀n, Ìyábọ̀. Ètò ìjà sílẹ̀ lórí ìwà ńlẹ̀ yìí. So while they were waiting for Princess to come back online, Princess now sent this screenshots to Gistlover. Look at it. That yeah, that's Gistlover was asking now so that we can round up. Only okay. Ó wá ní please wait. Ní ìgbà tó tí Princess sọ fún Gistlover pé please wait, ní inbox ni o, DM. Gistlover bá ní, "God, what's going on? What's this? Okay, waiting." Ó wá ní Iyabo is on the phone. Iyabo is on the phone. Ó wá ní ready now. Ṣó ti yé yín?
Ìyẹn Gistlover ló ń bí pé òun sọ pé Ìyábọ̀ wà on the phone pé kó jọ nítorí Ọlọ́run ni. Ìyẹn wá sọ pé, ah ah, wípé kí ló dé, kí ni? So nǹkan tó jọ wá share together, because Iyabo was calling her, she now shared it with Gistlover. Gistlover now shared it out to the people that wọ́n ti ń sáré kàtàkàtà kàtàkìtì wípé ẹ tí ì rí nǹkan kan, kí lẹ tí ì rí? Do you understand? Wípé when you are guilty, you run around, insinuating that Iyabo was calling Princess because she doesn't want her name to come out or her story to be republished. Of course, the story is over everywhere. We know about the story of her having dated Apostle Suleman before. So, with that insinuation, I think she took it upon herself. So I don't know what might have happened between Princess and Iyabo since yesterday. But today, Iyabo came out and said, "Ore níwọ̀n. Ore níwọ̀n. I have learned this in the hardest of way. Never inherit anyone's enemy." This is the enemy she inherited.
Tí bàbá Ìjẹ̀ṣà bá jáde, máa dá padà sẹ́wọ̀n yẹn.
One of the enemies she inherited.
Ó kí sì bàjẹ́ bàjẹ́, kò sẹ́ tó máa bá mi sọ. Tó bá jáde, máa dá padà síbẹ̀.
Ṣé òun ló lọ́mọ?
Gbogbo láti mi máa ná sí. Wàhálà máa pa lẹ́nu.
Alẹ́ ní tá a fẹjọ́ mi sùn. Ó joyè agbẹjọ́ apá.
Ṣáà bá ṣe ṣépè, bá ṣe bẹ̀rẹ̀ sí ṣépè fún.
Ó wá fojú mi ráre. Ó gbẹ̀rù ẹlẹ́rù sórí ara rẹ̀. Ó láfi tóun bá gbomi lójú mi o.
Tó gbẹ́rù ẹlẹ́rù sórí ara ẹ̀.
Ẹ̀mí mímọ́ rẹ́jísítà wọn sọ́gbà wèrè sọmọ.
Kẹ́mi mímọ́ register àwọn sọ́gbà wèrè tọmọtọmọ. So these are the things Iyabo got herself involved in because of the fact that ó gbèjà Princess as at that time. Please, can you comment? Let me know people are watching, because I'm not seeing comments. Please, please, please. If it is just hi, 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 please let me know people are watching, please. Now, or are you following my story? Just let me know you are following the story. Yesterday, Princess had interview. The interviewer being the interviewer, phone was going off and on, and she went off. Okay, thank you, Ma. Samed Kazem. So, Mimi Ade, thank you so much. I can see people are watching me. Thank you. So, because of that fact, gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, thank you, Akunlade Ọládìní, ẹ ṣé jàre. So, ìyẹn ló wá jẹ́ kí inú wa bí Ìyábọ̀ ní èní. Ìyábọ̀ wá unfollow, ó wá unfollow Princess the comedian. Ó wá sọ pé òre níwọ̀n, ṣebí ara oore tó ṣe tí mo sọ òun ni mo fi hàn wáyìí, which is the one tó jẹ́ pé ó gbé èpè. Tẹ bá rántí, kò sí gbogbo ẹ̀yin abiyamọ tẹ bá wà níbí, ẹ máa rántí gbogbo èpè tí Ìyábọ̀ gbà sí orí lórí ọ̀rọ̀ Princess yìí, èpè ńláńlá tí àwọn abiyamọ ayé gbéṣẹ́, because ó kàn fi pé, ah, kí ló dẹ̀ dé, kí ni tiẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí tó dẹ̀ gbé sórí tó yìí? Ṣó ti yé yín? So now, where are we? Ọ̀rọ̀ yìí ti wá di iṣu ata yanyan between Gistlover. Thank you everybody for commenting. God bless you. Oyenike, God bless you. Gift Iyabo, welcome ma. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ ti di iṣu ata yanyan. Ó ti di pé inú ti ń bí Gistlover nísìnyí wípé kí ló fa wèrè gan, èwo ń wèrè gan, èwo ń wèrè gan? Ìyábọ̀, ìwọ lọ unfollow Princess because everybody ti lọ bá Gistlover wípé, "Ọba, good evening o, e be like say Ìyábọ̀ dey drag Princess o." Ṣe mọ̀ àwa èké ibi dùn táwa online náà, wọ́n ti lọ gbé bá Gistlover pé ẹ wò, wọ́n ti unfollow ara wọn. Ibi tó ti unfollow ẹ̀ rèé, Ìyábọ̀ unfollows Princess. Ṣó ti yé yín? Ìyábọ̀, Gift Ìyábọ̀ sọ pé Ìyábọ̀ ò tí ì rí nǹkan kan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí ló dé bẹ́ẹ̀ tẹ́ fi sọ bẹ́ẹ̀ mà? Ṣé torí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà? Mo ṣàlàyé nǹkan kan mọ́ mi wá, bóyá ẹ̀ sí ń bí. A case like that, she might have overreacted as at that time, but most mothers, and especially when you have children, When you have girls' children, you will feel the passion Iyabo had as at that time. Being a rape survivor herself, you will feel her pain as at that time. Mummy wa, mo mọ̀ pé gbogbo wa la ní diverse opinion about that incident of Baba Ijesha. And the way they went about it might have been very, very wrong by going to the police station to drag the police men, to drag Baba Ijesha there, tó tiẹ̀ tí jẹ́ kí case yẹn kó ti ṣe kíní tó yẹ kí wọ́n ti take it upon themselves. You are right, ma. Kò sí rọ́ńbẹ̀. But bóníkálukú ṣe feel ọ̀rọ̀ yẹn, she went too far. You said that, Gift Iyabo ma. You said she went too far. A lot of people felt she went too far. And that is why tí ọ̀rọ̀ yìí fi wá dùn ún wípé ṣé n tí mo go too far fún. You are seeing where I'm connecting the, you are seeing the connecting dots. This is the person I laid my life for. You understand? Òun lèmi wá ń pè tí wá ṣé kò ṣe pé torí pé ó bá sọ̀rọ̀ mean pé she now shared her conversation with Gistlover one on one, ma. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, if you are in Iyabo's shoes, I feel you feel the same way. I've called you as a friend. No matter what we have discussed, you have no right to tell Gistlover. Now, because of course you are now making it look like, because Gistlover came out immediately, ó ní wọ́n ti ń sáré kìtì kàtàkàtàkàtà. Ẹni tí ò bá dẹ̀ ní anything, why are you running helter skelter when you know your hands are clean? Do you understand? So that's why she felt that betrayed. That's why I said, who is the betrayer now? Is it Iyabo or Princess? Who is the betrayer? Do you understand? Because I will be, well, I've told you something as a friend. Mo pè ẹ́ tó bá kí ló dé tó máa lọ share pẹ̀lú Atinuke James Adelugba, everybody with their own opinion about that. And like I said, wọn ò lè ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé tí ò bá ṣe pé wọ́n rí evidence tó jẹ́ pé ó wà concrete. Ẹ understand? Because ẹ rí i pé wọn ò tí wọn, he was not jailed for real penetration of intercourse or something. Molestation ni most of the thing tó wọ́n charge ẹ̀ fún. So of course, tó bá rí evidence, wọn ò lè tì mọ́lé. Ṣó ti yé yín? So ẹ jẹ́ ká gbé tìyábọ̀ kúrò pé bóyá bó ṣe owó overreact náà ṣe ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé, tó gbogbo wọn sọ òun ló tì mọ́lé, òun ló sọ dẹlẹ́wọ̀n. Òun kọ́ ló sọ Bàbá Ìjẹ̀ṣà dẹlẹ́wọ̀n, kóòtù ló sọ Bàbá Ìjẹ̀ṣà di ẹlẹ́wọ̀n. Now, Ìyábọ̀ unfollowed her, and since then àwọn Gistlover ti wá take it upon himself pé ó wá rẹ́rìn-ín, ó wá ní so she should be loyal to you. Ẹ wò Ìyábọ̀. Ìyábọ̀ said, ó kàn kọ́kọ́ síbi báyìí, ó ní ìgbà tí ó rí ìgbà tí Gistlover lọ, ó ń wọ ní ìrọ̀lẹ́ yìí, Gistlover ní so she should be loyal to you because you stood up for what is right, àbí wetin you dey cap Ìyábọ̀? Orí ẹ̀ ti gbálẹ̀. Gistlover ti bẹ̀rẹ̀, òun àti kìíní ti bẹ̀rẹ̀ ìjà o, òun àti Ìyábọ̀. Nǹkan tá a máa rí lọ́la nìyẹn o, torí mo trust Ìyábọ̀, àfi tí wọ́n pé Ìyábọ̀ náà tó bá respect marriage tó ṣẹ̀ fẹ́ ṣe àbí tó ti ṣe o. Mummy wa Taiwo Ifesanya, I watched the interview Princess had with Halima. The Halima mentioned Iyabo Ojo, but why should Iyabo got mad and called Princess? Mommy wa, I don't think she got mad and called Princess. I think when that thing went off, gbà tí gbogbo fídíò wọn yẹn, àbí tí fídíò yẹn go off, Ìyábọ̀ pé Princess, bóyá ó fẹ́ sọ fún pé ah, orúkọ òun náà wà nínú case yìí o. I don't know what she called her for. But mommy, even as at that, should Princess share it with Gistlover? Nǹkan tẹ́mi ń béèrè nìyẹn. Should Princess share it with Gistlover? Tó bá tí Gistlover bá tiẹ̀ ń pè pé we are wasting our time, ó lè ní à, sorry, mò ń bá èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ ni. Even if she wants to be sincere with her case, wípé look, I'm not going to, between her and Ìyábọ̀, ó lè sọ pé Ìyábọ̀, jẹ́ kí n gbá case yìí, kò sí tó kàn mí pẹ̀lú. She understand? And I can still be upright with my judgment. I don't need to share it with third party. It's like you coming to me, ma, or any of us tá bá wà lórí bí, please comment, let me know. Was it right for Princess to have shared it with Gistlover when Gistlover was asking her, why are you wasting our time?
She could have used something else. I'm not saying Iyabo was right to manipulate. Nobody could man èmi o, nobody can manipulate me when it comes to the truth. Nobody on earth can manipulate me. Nobody. Gift Iyabo, God bless you. I feel sharing it with Gistlover, she feels that, look, it's going to give her, put a feather on her cap. That's the truth. Tá bá ní parọ́ fúnra wa. She feels it's going to put a feather on her cap. Like, ah, this one is truthful. She will say it the way it is. No, of course you can be truthful by being standing on your feet on the truth, but sharing your friend's conversation with Gistlover, and you know that Gistlover kò ń fi igbá kan pọ̀pọ̀ kan nínú, ó máa print ẹ̀ out ní ìwọ ló gbé wá fún mi. Do you understand? So now, ó ti wá fà á pé kí Gistlover máa wá pull Ìyábọ̀, kọ́ máa drag Ìyábọ̀ pé ó ń sáré kàtàkàtà kìtìkìtì. So bínú Ìyábọ̀ bó ṣe bínú nìyẹn. She shouldn't have shared it with Ọba Ayaba Àríkẹ́. Ẹ ṣé gan ni. She shouldn't. To me, that's my own opinion. Okay, Mimi Ade said, yeah, she was right to have shared it. Why do you think it was right for to her to have shared it? They discussed something. She shouldn't share it. Even if she, oh, Martin ní mind pé no, Iyabo fẹ́ manipulate me. Do you understand? If Iyabo told her something sincerely yesterday, she can stand on her feet. Pé look, I'm not a fool. I know you want to manipulate me. Á dẹ̀ mọ bó ṣe máa ṣe rẹ̀. But for her to have shared it with Oba, that was too much. Now Oba is defending Princess, but that's just a defense to me. Now, Ọba wa ń bú Ìyábọ̀. Ó ní so she should be loyal to you because you stood up for what is right, àbí? Wetin you dey cap Ìyábọ̀, orí ẹ̀ ti gbálẹ̀. For orí ẹ̀ ti gbálẹ̀ for real, for real. You dey always think say you pass how you be. Ó tún rẹ́rìn. We were supposed to go live. Princess kept ṣẹ́rí ó wá ń ṣàlàyé fún àdàfún yín mi mọ̀ pé yín náà sọ pé it was wrong for her to have shared that. Mi mọ̀ nǹkan tí mo lè lò sí bíbá tó máa jẹ́ bíi kíní jàre. Don't go off again. Ṣé o mọ̀ ó wá ní pé orí ẹ̀ gbálẹ̀, kí ló tiẹ̀ fi rẹ̀ pè gan ìwọ Ìyábọ̀ yìí, kí ló fi rẹ̀ pè gan? Ṣó ti yé yín? Ó ní kí ló fi rẹ̀ pè. Ó wá explain what went wrong and what transpired. Ẹ máa gbọ́ nǹkan tí Gistlover n tóun sọ ni pé n tó ṣẹlẹ̀. We were supposed to go live. Princess kept us waiting, and I asked what was keeping her for so long. She said Iyabo was calling her. This was after Alima mentioned your name, and you begin run kitikiti, they call. Ṣé ẹ understand? Ṣé ẹ understand nǹkan tí tó ṣẹlẹ̀? Ó ní you begin run kitikiti, katakata, they run. Now, tẹ́ bá rántí pé the same thing tán ló ṣẹlẹ̀ náà nígbà tí Just Dey Tóun nìyẹn, nígbà tí Just Dey Tóun tó send message. Ṣé ti understand? It was the same princess náà ló tú gbogbo ẹ̀ síta. Anyway, ká máa bá ọ̀rọ̀ wa lọ. Ó wá sọ pé ó wá rán kìtìkìtì, ó rán kàtàkàtà torí pé wọ́n ti pe orúkọ ẹ̀. Yeah? Okay. I know she has to be transparent in this case, Mimi Ade, but discussing your friend's discussion with Gistlover lèmi ń sọ. She understand? By her discussing that with Gistlover lèmi ń sọ. Do you get it? Now, let's go forward. I can be transparent and I will not tell a third party what you discussed with me. Confidentiality matters a lot. You have told me something. Look, Auntie Iyabo, Gift Iyabo. Okay, kẹ́ wá pè mí kẹ́ ní Àjọkẹ́. Case tó fẹ́ ṣe yẹn. Ah, ọwọ́ mi ò mọ́ o. Báyìí ni case yẹn ṣe rí o. Believe me, I think, I don't have to do anything by coming online to tell everybody that Auntie Iyabo has just called me now. I will say, for me, I'm standing on the truth. Whoever, even you, Iyabo, that you are my friend, Auntie Iyabo, no matter what you are, Being my friend, màá mọ̀ọ́mọ̀ sọ in a way tẹ́ pé á gún ẹ lára, wàá mọ̀ pé yes, because you called me. Do you understand? I'm not saying Princess discussed Olúfúnmi Tokode, not that Princess discussed with Gistlover, but Princess told Gistlover that it was Iyabo that was calling her. Do you understand? Okay, Bọ́sẹ̀ Lábísí ẹ̀ máa tí sọ pé kọ́lọ̀ ń deliver from unfriendly friends. Ẹ ṣáà máa wò lọ. Anyways, àwọn méjèèjì ló ní reason wọn, but ọba ń sọ pé nǹkan tó mú Princess ṣe làwọn ṣe ń ṣàlàyé yìí sìn. Halima mentioned your name and you begin run kitikiti dey call. After Princess came back on live video, she avoided your name like a plague. That it was even obvious. So wetin you want again? Make she dey serve you because you stood up for a minor. Orí ẹ ti gbálẹ̀ wàláì. You stood up for a minor. Orí ẹ ti gbálẹ̀ wàláì wàláì tàláì. Na people wey dey call you queen mother I blame. Ṣé na me say make una dey open yansh up and down? Ah, ọ̀rọ̀ ti di wàhálà. Ṣé ń gbọ́? Ó ní ṣé na me say make you dey open yansh up and down? As you knack Apostle do threesome, na im make guilty conscience dey hold you. Boss lady òfò òfò. Ṣe pọ́rọ̀ yẹn ti ń lé ń sìn? Ọba ti bínú. Ọba ní ṣé nítorí pé pígbà tó máa pé Princess, ṣèbí torí pé wọ́n ti dárúkọ ẹni, that because they mentioned your name, you were running helter skelter. Ṣé torí pé Apostle ó ti ṣe threesome pẹ̀lú ẹ rí? Do you understand? Nǹkan tí mò ń try láti sọ ni pé ká ní pé Princess ò sọ fún Gistlover ni, wàhálà yìí ò ní ṣẹlẹ̀ for real. Kò gbọ́dọ̀, kò bá má ti sọ at all at all, because ó ti mọ̀ pé Gistlover kò kí ń fipá kan pọ̀ kan, ó máa gbé síta, and tó bá dẹ̀ ti gbé síta, ọ̀rọ̀ ó máa bẹ́ sílẹ̀. But maybe she was trying to have that good name with Gistlover. You understand? Now ọba ti wá sọ pé ṣé torí pé ìwọ náà ti ṣe threesome pẹ̀lú Apostle ló ṣe fẹ́ ká pé orúkọ ẹ? Don't forget, Iyabo is just starting a new relationship. She's just starting a new relationship. I know Bose Labisi is very strong. Ó gidigbadi. Ah, lọ́ọ̀ má jẹ́ abọ́ sọ́wọ́ violence headquarter o, Jésù ò ní jẹ́ àrí. Ẹ ṣàmì ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn mi. Ẹ ní bọ́ sọ́wọ́ Gistlover lórúkọ Jésù. Ẹ ní bọ́ sọ́wọ́ violence headquarter lórúkọ Jésù. So ló bá pè pé ṣé torí pé wọ́n ti ṣe threesome fún ẹ? Like I said, don't forget, Iyabo is just starting a new relationship. She wants everything to be as clean as anything. But unfortunately, whatever we have done in life will catch up with us. No matter what, like you said, karma is a bitch. So, ẹ mọ̀, mí pé bọ́ ṣe ti fẹ́ pé, ah, Ọlọ́run má ti jẹ́ kó bẹ̀rẹ̀ kínní yìí o. You understand? Ọlọ́run mi ìfẹ́ wàhálà o, kó tiẹ̀ má gborúkọ mi jáde. Bóyá nǹkan tó fi ń pe kínní nìyẹn pé wo sórí pé kínní tó ṣe yóò dà pé òun mọ̀ ń pẹ́ ẹ̀ báyìí, irú èmi orúkọ mi náà wà ń bẹ́ o kínní kan. I don't know what she wanted to discuss or what she had discussed with Princess, but I'm sure Princess will come and tell us by the time tí gbogbo wàhálà ìbá ṣẹlẹ̀, because mo mọ̀ pé ó yìí máa ọ̀rọ̀ yìí máa yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele, ẹ̀yin tẹ́ dàpọ̀sọ àjàǹtí ele, ọ̀rọ̀ tilẹ̀yìn àjàǹtí ele. So like unfortunately, ọ̀rọ̀ ti ní ẹ̀yìn sìn. Gistlover ti ń sọ pé ṣé òun ló ní òun ní kó máa dó gbogbo fùrọ̀ yín up and down ni, pé kán tún ṣe threesome fún yín. Ó tún pé ó ní boss lady òfò, because I dey call you my wife no mean say you go do orí burúkú o. If na mud you want enter, I ready. Ah, Gistlover ní tó bá yẹ pé káwọn jọ wọ mud, eh? Ah, Nikki Posh Motola, ah, including Princess. Abeg, none of them is clean, including Princess. Ah, but Princess will come out clean. That's why she's trying to, I guess, that's why she's trying to
Be a good girl like me. She wants to be a good girl like me. Are you a good girl like Ajoke? I'm a good child like Ajoke. Ajoke is a good girl. Yeah, o. Jọ̀ọ́, Jésù ọba ṣàánú mi. Jọ̀ọ́. Hey, ta ló máa tó máa ní kó lọ clean tí wọ́n ní rí dirt nínú bọ́m̀bọ̀m ẹ̀? Kò possible. Now, ó ní because I dey call you my wife, no be say make you dey do olórí burúkú. If na mud you wan enter, I ready enter with you. That Adetoun wey dey push you go, that Adetoun wey dey push you go push you enter fire. Àbí wèrè ni bèbí yìí ni? Ah, ọ̀rọ̀ ti di wàhálà o. Gistlover ti bínú o. Àbí wèrè ni bèbí yìí ni? You know knack Sule, ó tún bí léèrè. Ó ní Ìyábọ̀, ṣó òdó Sule mánú ni? Ah, ẹ gbà mí o. Ó ní ṣó òdó Sule ni Ìyábọ̀, ṣó òdó Sule ni? Ó tún bí ẹni. Ó ní Iyabo Ojo, ṣó òdó Sule mánú, òdó Apostle, ṣàpọ̀sù òdó ẹni? Ah, ó ní ṣó ṣe threesome pẹ̀lú Apostle ni? Ó bínú gan ni o. Ok. Ọ̀rọ̀ ti di wàhálà o. Ẹ̀dẹ̀mọ̀pẹ́ ẹni ẹlẹ́ni ṣe bẹ̀rẹ̀ relationship ni. Má bínú, Gistlover, jọ̀ọ́, take it easy. Why you dey do like saints? Ó ní kí ló dé tó wá ń ṣe bí saints? Ah ah. Paulo, ó jẹ́ mú dìgbòlugi ẹ̀ so. Paulo, tie your bingo. I no be kem kem at all o. Ṣé ẹ̀ ń gbọ́? Ah, Ọlọ́run. Ṣé mọ̀ pé Paulo, ó ṣe fẹ́ Paulo ni. Anyway, Paul is a media man himself. He knows what it is. So, and I'm sure he will have heard about Iyabo's past life and everything that has, who doesn't know that, who has not read about Apostle Suleman and Iyabo before, or who has not been talking about that before? So if Paul leaves Iyabo because of that now, I get pé kò ní kàn ṣe tẹ́lẹ̀ ni. But because tó bá ti sọ past story ẹ fọkùnrin, history is history. N tó ti lọ ti lọ, ó ti goes nìyẹn. Wọ́n ti dómi ní fùrọ̀ rí, yes kẹ́. Wọ́n ti dómi ní imú rí, yes kẹ́. Ṣe mọ̀ gbogbo ẹ̀ ló ti máa sọ fún Paulo. So tí Paulo bá dẹ̀ agree láti fẹ́ ńgbà yẹn. So at this point now, Iyabo, yes ma, I don't think Iyabo should answer. If not, she's going to get in a big, big one. You can remember, kò tí pẹ́. There's nothing under the sun, my sister, Nikki Posh. Have you forgotten? Have we forgotten that not too long that we settled Adetoun and Adetoun àti kí ló ń jẹ́ Adetoun and Gistlover? Ẹ ṣáà rí bó ṣe wọ́ ọkọ̀ Adetoun náà, because at the end of the day, Paul, who is just innocent in this, is going to get his own batch of the gbasgbos, and it's not going to be palatable for any one of them. So I pray that Iyabo will not answer, and but she has answered tonight anyway. Let's read on. Ó ní Paulo, ó jẹ́ mú ajá ẹ̀ so. I no be kem kem at all o. We go back for that mud tire. Ó ní àwọn jọ máa wọnú irẹ̀ yẹn, àjọ máa wẹ̀ nínú irẹ̀ ni. Ah, ọlọ́mọdé á wẹ̀ nínú irẹ̀ o. Ẹ̀hẹ́n. Who you want take open eye? Get out, my friend. He say na blocking mode activated. Now if una no fit take truth, una dey block now. Eh, ní kúre. I said what I said. Princess didn't say anything bad about you. You gave your voice to the truth. No mean say you go wan make she dey serve you. I come in peace. Now, she's like, Gistlover, whoever is under the Gistlover is now protecting Princess, saying Princess did what she did because ó ń protect Ìyábọ̀, pé kò ṣe pé bóyá ó ro ẹjọ́ ẹ̀ fún òun. But why are you now making her look like she has to serve you forever? I don't know where Iyabo has indicated that she wants Princess to serve her forever anyway, but I don't know. Maybe that's Princess's feelings about it. Pé ah, kí ló dé? So they affect me forever pé kí n máa serve nítorí pé o stand for the truth as at that time. Now, bí ọ̀rọ̀ ṣe ń lọ tó ṣe hot, Ìyábọ̀ dá Gistlover lóhùn. Ó ní torí pé ìgbà tí yẹn ní ó lọ rán kìtìkìtì, ó rán kàtàkàtà. Ìyábọ̀ bá ní, "Madam Gistlover, if me having a conversation with Princess can land on your page," ṣé ẹ ti gbọ́ kan tí mò ń sọ o,
If me having a conversation with Princess can land on your page, that's disloyalty on Princess's part. And moreover, you were misleading your followers that I asked her not to be your interviewer. Did you take the pain to ask her what I was talking to her about? Me run kitikata for who? Fún ta ni? Ṣé pọ́rọ̀ ti di yà ló yà? Ìyábọ̀ sọ nǹkan kan tó tí mo mú dání ń bí. Ó ní me talking to Gistlover, I'm talking to Princess. Why was it on your page? Why is it that the conversation I had with Princess, why is it on your page? Do you understand? For real, where is Princess's loyalty really? Nikki Posh, you're right. Where is her loyalty? That's why I'm asking. Now, she's asking a question. And then remember, yesterday, immediately, Gistlover said it that Iyabo, yeah, they are, báyìí ni Gistlover ṣe kọ́ lánàá, ó ní they are calling my interviewer. Oh, abeg, who go be my interviewer now? Oh, they are calling my interviewer now. Like somebody is trying to stop my interviewer from doing the job. So she's saying, why are you lying to your audience that I was stopping Princess from being the interviewer? Are you getting me? But why are you deceiving your viewers that I was doing something? Ló ní kìtà fún kìtà kìtà fún ta ni? Who you be? Ṣe pé ọ̀rọ̀ ti ń di bó lọ yà mí. Ìyábọ̀ náà ti bínú. Ìyábọ̀ ti bínú. Ìyábọ̀ ti bínú. Ìyábọ̀ ní ta ni ẹ́? Madam Gistlover kò tiẹ̀ pé ní ọba àbí whatever. Ó ní Madam Gistlover, who are you? Èyí náà ti ń drag mi ni. Go on, drag me. Who are you? Tó máa sọ fún mi, èmi ń bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Tí ọ̀rẹ́ mi fi gbé ọ̀rọ̀ mi wá sí orí page ẹ̀, nǹkan tó dùn èmi nìyẹn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. No matter what, kò yẹ kó ṣe é. Gistlover wá dá lóhùn. Gistlover wá dá lóhùn. Kó fi ara burúkú ẹ balẹ̀ jàre. Abeg put your pepper body for down jàre. Gbogbo ara ẹ gbígbẹ. Ó yẹ pé gbogbo ara ẹ gbígbẹ. Kò pé bẹ́ẹ̀ mi mo tún fàyà ìtọ̀ àtàjà sí o. Ó ní kó fi ara burúkú ẹ balẹ̀. Now all this ṣàlàyé wey I wan do na to exonerate. Ah, Nikki Posh, ẹ má má dá gẹ́gẹ́ yẹn gan lóhùn. Àlímà náà má ní lọ́wọ́ ń tiẹ̀. Gbogbo wọn ló ní lọ́wọ́. Nígbà tó ń dùn mọ́ wọn tó gbogbo wọn ń ṣe kinní, ṣé wọ́n rí? Anyway, Nikki Posh. Ó ní gbogbo Gistlover wá dá lóhùn. Ó ní gbogbo ṣàlàyé tí mo fẹ́ ṣàlàyé yìí, not because of anything, is to exonerate Princess. If not, I no send anybody papa. If not, I no send anybody papa with my full chest, but just to say they don't accuse her wrongly. I go live under this benefit. Oh yeah, see as this matter be. We were on live. We were on live. The live video tripped off. Was waiting for Princess to come on live so we can continue. She kept me waiting. I was hurrying her, saying, make she answer us. She replied, say her friend Iyabo dey call her. How is that a sin? So because you lend your voice for her, what's right in the past, you don't help her be that. She owe you a life. Iyabo, sit this one. Iyabo, sit this one out. Kò fi ara burúkú balẹ̀. This same person avoided all that. All that has to do with your name. So which one be drama? Which one be drama weary? You won't shine. Me, I dey house any day, anytime. Kudu gudu ni mi ò fìgbà kan túra sílẹ̀. Stop am if na play. No do that orí burúkú come my side. Next time. Ṣé ń gbọ́ o? Next time, I no be kemkem. You get violence cap. Na me invent the word violence. You go do live video tire. Even Polo go tire if this wahala start o. O jẹ́ lọ jókòó ara ẹ jẹ́. Kó lọ Saint Mamokun. Ikú pa peace. I come in violence. Ah! Ọba ti bínú. Ọba, ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ẹ á máa bẹ̀ yín náà ni. Ẹ má bínú ọba. Ẹ jọ̀ọ́, èmi náà ń lo platform kékeré yìí mo fi bẹ̀ yín ọba. Ẹ má bínú. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ má bínú. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ yín. Ṣé gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ wò, Ẹ wá Ashley, ẹ wá Ashley bó ṣe fine. Ashley fine. Ẹ wo Princess Queen Ashley, ẹ ti rí Queen Ashley, Queen Ashley. Inú yẹn kàn ń dún, kàn ń bóyin kiri ń tiẹ̀ ni. Inú Queen Ashley ń dún bóyin kiri ń tiẹ̀ ni. Ó bá kábíyèsí jáde lọ sí, ó lọ sí Warri àbíbolé ní nínú private jet, inú ẹ̀ kàn ń dùn ni. God bless her. Anyway, so ẹ bá bí ọba ti bínú gan. So nísìnyí ó ti ń di pé wọ́n ti ń exchange words, and this is what we are trying to avoid. Pé ṣé if Princess had not gone back to Ọba to tell Ọba that Ìyábọ̀ ń pè òun, ṣé mo ọba náà máa wò ó ni pé, "Ah, why are you calling her?" Bẹ́ẹ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ orí burúkú ni. Ah, ó ga o. So nísìn Ìyábọ̀ ti sọ tiẹ̀ jáde wípé òun ò care, you can go ahead, you understand? So same game, ẹ máa gbọ́ láti bẹ̀rẹ̀. Ìyábọ̀ ti sọ pé, "I don't give a hoot about it, you can go ahead. Na today dem dey drag me. What I know is that that lady shouldn't have come to you to share the information or whatever I discussed with her as a friend." Like I showed you, we saw, which kind of interview be that then if it's biased? I don't understand which one. It's not biased. Nobody's saying that interview was biased. The interview was good. You're new to the platform. You're welcome to this platform. On this platform, we talk about everything. We talk about family. We talk about gists going round, anything prevailing in the society. We talk about it and we learn a lot on this platform. So you're welcome. Please get a seat and sit down. Yeah, and have a cup of tea. We are always having a cup of tea on this platform. It's just that tonight I'm not showing my face. I'm showing face of our queen in Ile-Ife. That's our one of our queens in Ile-Ife. Her name is Ashley. She's boing boing everywhere today because they took her out today. Anyway, so the short and long of it is that I hope Iyabo, we basically do Bebo Getty. So, I pray and I hope Iyabo will take it easy in this case. I pray. I just hope Iyabo will not wear the violence cap. Anybody that knows Iyabo, that talks to Iyabo, should please tell her that this one is not going to be a palatable one for her. I feel a pain, honestly, I feel a pain for the fact that this is somebody, I even forget about the fact that she stood for Princess once, you understand? But for the fact that I spoke to you as a friend, I wouldn't expect you to share whatever we do, even though we do ofofo on this, Nikki Posh, isn't it? Even though we do ofofo on this platform, yeah, you wouldn't expect me to